My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey. Wonders they say it shall never end. Our guest, Sister Bukky Jesse, came prepared. Make una come out to make una come hear another fresh, mind-blowing evidence. Another bombshell evidence don surface again o concerning this DNA saga. My people, no be small matter dey this ground o, no be small thing. Make una make sure say una watch am from beginning to the end. Make una no skip any part so that una go fit use una ear hear wetin we hear. Hey, hey. Matter don jabroto o. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and beautiful, amazing subscribers, I say thank you for always supporting this brand. I no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Make we gather, guys, make we watch am as e dey hot.
Ṣé mo nǹkan tọ́lọ́run ò ṣe ń gbà fáwọn Olùlẹ̀ Nation? Because they lie a lot. They lie with their full chest. Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kí ó wá yá ọ. Tí ọwọ́ àṣànà bá mọ́, kí ló dé tó ń bò ó? Kí ló dé tó ń fi irọ́ bo irọ́? Just to justify something. We are going to be talking about DNA this morning. What happened at the DNA court? Then màá wá throw back fún yín. Ohun ìyá Mohbad tó jáde ń jọ sí, màá tuntun play fún yín kẹ́ lè gbọ́. Gbogbo bó ṣe ṣẹlẹ̀, a máa ṣàlàyé ẹ̀ lénìí so that people will know where we are coming from. Am I communicating? But having said that, they went to the DNA court yesterday. Ẹ má gbàgbé pé Baba Mohbad instigated this DNA. Am I communicating? The DNA results, Ashana did not instigate. Mommy Alashadura, I love you so much. Àgbáyé Adalẹ. Thank you for all you do. God bless you, ma. I love you, ma. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Baba Mohbad instigated the DNA and not Ashana or Ashana's group. Am I communicating? Put that at the center of your left hand. Àárín ọwọ́ ni kẹ́ fi sí. Òyìnbó ni máa sọ lẹ́ni. Ìwọ tí ò bá wọ bullet, lọ mú bullet kó wọ̀ ọ́. Worse máa bá is, is máa bá worse. So òyìnbó àti Yorùbá la máa mix pọ̀ lẹ́ni. Tí bá fẹ́ pòwe, màá pa ní òyìnbó. Ìwọ tí ò bá yé, lọ gbé dictionary. Am I communicating? On a good day, in the case of homicide, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin alálùbáríkà tẹ́ ń wò mí, can you Google homicide? Tó bá pè nǹkan ní, when they say homicide, O H O M I C I D E, homicide. What are the characteristics of investigating an homicide case? DNA is part of it because they want to know the motive. Am I communicating? Now, it is only the illiterates like Olule Nation. Àwọn ló máa sọ pé kí ló dé tó ṣe ń béèrè DNA? Ipe Papa Lolo ńkọ́, ó jọ Mohbad. I am going to be taking you down the memory lane this afternoon. Please, to my English speaking people, come online, come online, come online. I am going to be dwelling, I am going to be interceding. Òyìnbó ìṣe wá pọ̀ báyìí, ṣé torí tí mo ṣe ń ka òyìnbó tó tó yìí? I am going to be interceding with English language this afternoon. It is only an illiterate that will say in the case of homicide case, DNA is not needed. Because we deal with a lot of illiterate, stark illiterate, like Olule Nation on this blue app. Am I communicating? Now, that is not the bone of contention. When Baba Mohbad asked for DNA, Olule Nation and the àwọn ọmọ onípátá Supertech tó wà lórí Instagram, they said, why is Baba asking for DNA? After all, Papa Lolo looks like Mohbad. Nobody is disputing your opinion. That is your opinion. You can shook it into your backside. Getting. Many said, why did Baba Mohbad need DNA? Because Papa Lolo looks like Mohbad. I That opinion this afternoon. Ẹ tó bá lè sọ òyìnbó tó yìí nínú Olùlẹ̀ Nation àti nínú Dawoku Group Wada Nation, ẹ bọ́ síbí kẹ́ wá bá mi sọ òyìnbó yẹn. Mo challenge ìyá yín. Do you all know a guy called Nedu? If you know Nedu, please put your hand up. Nedu is a podcast. He does a podcast on Instagram. Do you all know Nedu? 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 Ẹ bá mi nawọ́ sókè. Ṣé mọ̀ Nedu? Can you confirm if you know the guy called Nedu? Nedu is a very short guy like this. Nedu kúrú báyìí. Ṣé kí n sọ Yorùbá ni? Òyìnbó yìí ti pọ̀jù fẹ́yìn tẹ́ ń wò mí. Ṣé kí n sọ Yorùbá? I think my English is too much for people watching me. Uh-uh. Kí ló dé tí TikTok seize? TikTok mà ti gan pa. Ẹni sùúrù, TikTok ti gan pa. Ẹ ṣáà ní sùúrù. Ń bọ̀. Olùlẹ̀ Nation. Dawoku Nation. Okay, resume. Okay. Thank you. I think my English is too much for you people this afternoon. Should I drive into Yoruba? Okay, Good Luck said òyìnbó yẹn ti pọ̀jù. Ṣé kí n sọ òyìnbó àbí kí n sọ Yorùbá? Speak Yorùbá. Ah, gbogbo yín ẹ máa fojú mi wọlé o. Ṣé pé mo gbóyìnbó lẹ́ ń sọ yìí? Ẹ abẹ́rẹ́ gbogbo wọn, wọ́n ní kí n máa sọ Yorùbá tó mọ́ mi lẹ́nu. Okay, purposely speak Yoruba, both of them. Okay, you all know Nedu, the Wazobia guy. You know Nedu, God bless you. Now, Nedu had three children, three kids from his previous marriage. Am I communicating? Ah, Spotlight and Trends with Star. You are laughing at me. Nedu has three children from his previous marriage. Am I communicating? That is not the bone of contention. Ṣẹ́rí nínú ọmọ mẹ́ta tí Nedu bí yẹn, out of the three children Nedu had then, ṣẹ́rí ọmọ tó jọ Nedu gangan, ọmọ yẹn gangan ni Nedu ń pè ní ọmọ àlè. Am I communicating? The boy, out of the three children, the child that resembled Nedu most, that was the child Nedu was calling ọmọ àlè. Ṣé ń gbọ́ mi? Ṣé wá rí àwọn ọmọ méjì tó kù? The other two children, because they look like Nedu, Nedu sọ pé àwọn ọmọ tóun bí gangan nìyẹn. Are you getting where I'm going? I am going somewhere. So please bear with me. Bear with me and listen. If the English is too big for you, I will reduce it. Ṣé nǹkan tí mo sọ yẹn? Nínú ọmọ mẹ́ta tí Nedu bí, èyí tí Nedu ìkọ́nu wọn ni Nedu sọ pé ọmọ òun ni. Àwọn méjì tó kù, sorry, èyí tó jẹ́ ti Nedu gangan, Nedu sọ pé ọmọ àlè ni. Ṣé wọ́n láwọn méjì tó kù tó jọ Nedu yẹn, Nedu sọ pé àwọn ọmọ òun nìyẹn. So Nedu was confused. Nedu was disturbed. Nedu never caught his wife cheating. But just because of the third child, Nedu suspected Anky Panky. Nedu now requested for a DNA. Am I communicating? Ìgbà tó máa ṣe DNA, àwọn ọmọ tí Nedu pè ní ọmọ ẹ̀ gangan, àwọn ni ọmọ àlè. Ẹyọ kan tí Nedu sọ pé kò kí ń ṣe ọmọ òun, òun gangan lọmọ tó jẹ́ Nedu. Nínú ọmọ mẹ́ta tí Nedu bí, ẹyọ kan gangan nìkan òun ni ọmọ Nedu. Èyí tí Nedu feel pé kò kí ń ṣe ọmọ òun. Am I communicating? So where am I going this afternoon? The boy that the child that does not look like, that looks like Nedu, that Nedu thought they are his children, they are the one that is not even Nedu's children. It is only the last one that Nedu was suspecting that can be a bastard. That is the one tó jọmọ Nedu. Ẹ get ẹ ṣá. Èyí tí Nedu fojú wò pé mo máa lọ ṣe DNA, ó wà lórí internet, you can read about it. So when I see people saying, "Ah, Papa ló jọ Mohbad," ṣé yín ló fi jọ ni? Àbórí Mohbad tó dàbí orí ìdérí abọ́ ló fi jọ? Can you bring out the resemblance?
Ṣẹ́rí, mo rí pé àwọn ọmọ kéékèèké, àwọn no future ambition, àwọn ló kórí Instagram, because if not, ẹ ní sọ pé torí ọjọ́ èèyàn ọmọ ẹ ni. Náà ẹ jẹ́ kí n bọ́ sí bọ́ọ̀bù yín. Tẹ́ bá lóyún sìn, kó jẹ́ pé Dúpẹ́ lẹ lóyún fún, kó wá máa sùn tí ọmọ yẹn máa jọ Fẹ́mi, because ẹ lọ bí anybody tí olóyún, ẹ tó lóyún bá ń sùn tìjú ló máa ń jọ. Òun ló jẹ́ kí àwọn ọmọ méjì Nedu yẹn kan jọ, tí ó dẹ̀ jẹ́ pọ́ ọmọ àlè ni wọ́n. Am I communicating? So when I see people saying, "Oh, why are they asking for DNA? This Papalolo looks like Mohbad." Says who? No, can you make it make sense? And many of you call yourself educated. Many of you are educated illiterate. Am I communicating? Many of you are educated illiterate, because if not, mo ti fún yín ní big example nsìn. You can go and Google it. It is on the internet. That was what caused Nedu's separation with his wife. Because nínú ọmọ mẹ́ta, ọmọ méjì ni ọmọ tí ò ṣe ọmọ Nedu. Àwọn ọmọ méjì yẹn dẹ̀ ló jọ́jù. Èyí tí Nedu wá ń suspect pé kò ń ṣe ọmọ òun, òun gangan wá lọ́mọ ẹ̀. When they went for the three children's DNA, èyí tí Nedu sọ pé kò ń ṣe ọmọ òun, òun wá lọ́mọ ẹ̀. Àwọn méjì tó wá ń pè mọ́ra tó sọ pé ọmọ òun, ọmọ àlè ni wọ́n. So let heaven fall 1 million times. DNA is needed. No, so ẹ bá mi mú yẹn dání. Why did it take Ashana this so long to decide to accept the DNA? I'm gonna be busting your bubble this afternoon. They want to play a game. And we are ready for the game. Am I communicating? Wọ́n fẹ́ gbọ́n, they have strategized their plan. And let me shock you. Ashana did not ask for DNA. Baba Mohbad profusely asked for DNA. Am I communicating? Ashana that wants to unravel what killed Mohbad did not ask for DNA. She was delaying the DNA until when they have strategized their plan. Ẹ bá Ọlọ́run níbẹ̀. A shocking. Now let me now bust your bubble. All what that èyí tó ṣojú bí ìgbà tí ẹ mọ bí ìgbà tó bá ṣe ó fún lójú tí ò sí epo ń bẹ̀. Olórí burúkú ẹ̀ńtáyé ò yẹ tó wà ní Dublin yẹn. Everything they said about Baba yesterday was all shenanigans. Irọ́ ló pa. That was not what happened in court. And proceedings tó ṣẹlẹ̀ in court is gonna come out. You see, many times now when many people come to me and say, "Hey, BJ, come and analyze the lies they are putting up there." I don't need to analyze their lies. When I'm ready, I will come out and talk about it. Do you know why? The end will justify the means. Ayé ìgbà kan là ń bá wọn argue, là máa sáré bọ́ta. Àti jù yẹn lọ. Àti ju gbogbo yẹn lọ. Èmi personally, I come out when I want to come out. Mi ní sọ pé torí irú àwọn Olùlẹ̀ Nation àti Dáwọ́kú group, màá máa sọ pé torí ẹ̀mí ṣe bá máa jáde. Am I communicating? Ó kéré sí nọ́mbà. Ìjọ tí òótọ́ bá ti ń borí, ìjọ tí irọ́ bá ti ń borí òótọ́, ìjọ yẹn ló máa win. Am I communicating? People were sending me messages yesterday. "BJ, is this true? Is this true?" No. All what they came to talk about, it is not true. Baba asked for DNA. Immediately, Baba Mohbad suspected a child's play. Ẹ má gbàgbé pé onínàbì Àṣànà òun ni partner Mohbad. Am I communicating? Wọ́n dẹ̀ sọ pé ọmọ ikú. Baba said, and I quote, ẹ tó bá ní fídíò yẹn kó fún mi kí n tún play. Bàbá sọ pé àlè ló pa ọmọ mi. Why the jubilation? Why are you jubilating that Ashana has accepted to do DNA? Who cares? Who freaking cares? You have all strategized it. Now let me tell you what's going to happen. I'm gonna explain. Baba never begged Ashana for the DNA. Baba told the government that I want the DNA. No DNA, no burial.
Put that at the left of your hand. Now, Wumi's lawyers have been appealing lawyer more than a week that they want to do the DNA. Ashana's lawyer, wọ́n ti ń appeal sí bàbá, lọ́yà bàbá, láti bí ọ̀sẹ̀ kan ipa àwọn fẹ́ ṣe DNA after they have strategized their plan. Am I communicating now? Baba never said he does not have money to do the DNA. Bàbá ò sọ pé òun ò lówó láti ṣe DNA. Am I communicating? Baba said, and I quote, "Even if they're going to have the DNA done in Nigeria, I am still going to have my DNA done abroad." Baba did not say that he didn't have money. Ayé àtijọ́ nìyẹn. Ìgbà tí Mohbad wà láyé ni bàbá ń táwọ́ ná, ni bàbá ò róúnjẹ fi sẹ́nu, ni bàbá ń live from hand to mouth. Ìgbà tí Mohbad kú tán, àwa ọmọ bàbá Mohbad, àwa ọmọ tí bàbá ò fi atọ́ wọn bí, tó fi ìfẹ́ tó yẹ pé ìfẹ́ ta rí nu wọn, bàbá rere, bàbá lálùbáríkà ta rí nu wọn la fi ń tẹ̀lé wọn. Ìyà ò tún ní jẹ bàbá yẹn mọ́. Bókùràwọ̀ kan lójú ọ̀run, bókù pọ̀ nǹkan lọ́wọ́ mi sẹ́, ìyà ò ní jẹ bàbá yẹn mọ́. Oníṣu àtẹ̀yìn máa sun kúkú ni. Owó làwa ná bí a kì í díṣu àtẹ̀yìn. Am I communicating? Odò òdì. Ẹ̀yin olólùfẹ́ bàbá tẹ̀lé dá almost 30 million tó fi ṣe autopsy, gbogbo ẹ̀, DNA, òun ló kéré jù ní nǹkan tọ́lọ́run lè ṣe. Ó kéré nù nǹkan oore Ọlọ́run. Èèyàn kan péré náà, èèyàn olólùfẹ́ tẹ̀ ń wò mí, ẹ̀ sanwó ẹ̀. Am I communicating? Ẹ jẹ́ kí n máa kà lọ. It is a lie. The DNA will not be done on any condition by Ashana. Ashana did not give any condition. No condition was given. Why will she give a condition? Baba asked for DNA and not her. Tó bá ti ń sọ̀rọ̀ fún yẹn jọ, ẹ máa bá mi fi làákàyè, ẹ máa bá mi fi tẹ̀lé wọn. Why will Ashana give Baba condition? Baba asked for DNA. Baba ló máa fún wọn ní condition, and Baba is giving the condition. Am I communicating? Now, it was Baba that requested for DNA, and it is Baba's terms. Terms tí Baba ló máa follow and not theirs. Am I communicating? So when you watch illiterates, ẹ̀yin náà thinking yín máa dàbí ti illiterate, ẹ má bínú o. Ẹ jẹ́ ká máa kà lọ. Where and how will the DNA be done will not be disclosed to anybody. That was what the judge said. The judge said she would have loved to be there, but because she's not going to be there, she will appoint a government representative and a representative from the court and Baba Mohbad and their two lawyers to witness it. Ó dẹ̀ sọ pé tó bá ti ṣe tán, wọn ò ní já. Nobody will know the result. The result will go straight to the court. Now, this is where I am coming in. Yeah? Whatever the judge said, that is the judge's decision. Now, àwa fẹ́ gbé ọ̀tún, a fẹ́ gbé DNA yìí, a fẹ́ gbé lọ sí UK àbí America. Ibi tá ti wá ní problem ni pé wọ́n ní wọn ò ní accept tìlú òyìnbó, wọ́n ní ti Nàìjíríà ló máa accept. Whatever, even tó bá accept ti Nàìjíríà, àwa yìí máa ṣe tìlú òyìnbó, even they accept it or not, because Nigerian government and Nigerian police cannot be trusted. Ṣáwọn tó ṣe autopsy tó dé tó sọ pé inconclusive, gbogbo rọ́tọ́ pa nípa toxicology, ọpẹ́lọpẹ́ Mr. Wahab, ọpẹ́lọpẹ́ pàtí lọ ṣe, tó lọ ṣe investigation, tó rí pé wọn ò gbé nǹkan kan lọ sí ìlú òyìnbó. Ṣáwọn yẹn la fẹ́ trust? They said they are not going to count the one we do abroad. Àti gbọ́. Now, bá ṣe máa wá ṣe ni that lọ́ọ̀yà yẹn ò ní fún wa níbi tá a fẹ́ lò ó. Even tó bá fún wa, let Ashana go and do her own where she wants to do it. Baba Mohbad will do his own where they want to do it. Then ọmọ wa mú pọ̀ wá, àwa verify ẹ̀. Am I communicating? Gbogbo ìtàn sọ pé government officials, government officials my foot. Ẹ̀yin olórí burúkú government officials, àbẹ́yìn náà kọ́ ni, ẹ̀yin kọ́ lẹ fún Bobrisky, Bobrisky oní godfather sọnù, àbẹ́yìn náà kọ́ ni, ẹ̀yin làwọn fẹ́ trust. They have Exactly. They have buy their ways. That is why they are very, very happy. But we are going to shock you. We are going to shock you if you like. Kó sọ pé ti Nàìjíríà làwọn fẹ́ accept. We are doing our own abroad. Am I communicating? Ẹni tó bá fẹ́ kú ni kó kú. Wọ́n sọ pé wọ́n ò ní gbà. Àwa náà sọ pé kẹ́ gbà á. Now, ẹ wá jẹ́ kí n burst bubble yín. Toxicology táwọn bàbá lọ ṣe. Ẹ má gbàgbé pé DNA pẹ̀lú ẹ̀. Bàbá dẹ̀ sọ lánàá bẹ̀ yẹn pé why táwọn tún ṣe fẹ́ lọ ṣe another thing ní pé, sorry, ṣe autopsy. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ìtorí ẹ̀, that is why you see them happy, because they have strategized everything. That was why it took them so long to accept the DNA test. I am telling you, ẹ wo, tó bá ju àdá sílẹ̀ ní gbangba, ibì kan náà ló máa ma fi lélẹ̀. Èmi sọ fún yín authoritatively lẹ́nìí, tẹ́mi ò bá rí mo ò ní sọ. Mohbad kọ́ ló ní Pápá Lolo. Mohbad kọ́ ló ní Pápá Lolo. Mohbad kọ́ ló ní Pápá Lolo. Ibi tó gbé placenta lọ, ẹni tó gba placenta ló ní Pápá Lolo. Ìyá Mohbad confirm ẹ̀ náà, màá dẹ̀ máa play ẹ̀ bíbá yín sìn. Nigeria is a joke, a freaking joke. Why is it taking the government? They call somewhere ibi tí homicide ti ṣẹlẹ̀. The police did not go there. Ìgbà tí commissioner of police máa ka message, Mohbad was bleeding profusely. Mohbad ń bleed profusely. Ẹni Mohbad délé láàárọ̀ Monday, ní òru Monday, ẹ bá mi pé gbogbo àwọn olórí burúkú tó wà nínú ilé yẹn, 15 of them. Ṣé wọ́n fẹ́ sọ fún mi pé gbogbo Monday kò sẹ́ni tó rí Mohbad sójú? Wọ́n rí sójú náà, wọ́n ti kọ script fún wọn. Ẹ rí Mohbad, ẹ̀ ń tẹ̀sán pé ó jà níbi tẹ́ ti kọrin, ó wá délé, ẹ rí sójú throughout Monday. Wọ́n wá pè yín láàárọ̀ Tuesday pé Mohbad ti kú. Make it make sense, ẹ̀yin ọmọ òfò. Make it make sense. Wọ́n ti kọ script. Mo béèrè lọ́wọ́ ẹni tó fún mi ní information yẹn jọ sí wípé ọmọ yìí ti ṣe DNA. Mo gbé orúkọ hospital jáde, mo gbé fọ́tò lọ́ọ̀yà kan ló orúkọ ẹ̀ jáde. Wọn ò bá bọ́tà, wọn ò bá sọ pé mo parọ́. Mo bí ẹni yẹn jọ yẹn, mo ní tí ò bá gbà láti ṣe nǹkan, ó ní fàlàfà, ó máa dáwọ́ rú. Ọwọ́ fàlàfàlà dẹ̀ lẹ́ ń rí, ṣùgbọ́n àwọn ò ní gbà. Wọ́n sọ pé bàbá ń lejú ní kóòtù lánàá. Kò ń ṣe pé nǹkan tó ń sọ ni ò favour bàbá. Bàbá lejú pé ibo lẹ ti fẹ́ rójú olóró lẹ̀, sójú mi jojú tó rẹ́rìn ni. Bàbá dúró lórí pé even tí jọ́ọ̀jì bá lọ sọ pé nǹkan tóun fẹ́ nìyẹn, bàbá máa mú èèyàn tiẹ̀ lọ. Àdẹ̀gbà itọ́ Pápá Lolo pọ́n máa gbé wá sí kóòtù. Wọ́n máa gbé Pápá Lolo wá sí kóòtù. Ojú gbogbo ayé, ojú family court, àwọn tó wà ní kóòtù náà máa ti kó itọ́. Bó jẹ́ Pápá Lolo, Pápá Lolo kúkú lẹ́yìn kankan tẹ́lẹ̀. Ẹ ọmọ kékeré tárúgbó ti kékeré yẹ. Ìjà òun orí fọ́tò ẹ̀, gbogbo eyín tó wà nǹkan náà ráyè, gbogbo eyín kan náà ṣe kò séyín bẹ̀. Ọmọ ọdún 4 ẹ tí ìyá bá ti dóko lórí okó náà tó bá lóyún ọmọ, bó ṣe máa ń rí nìyẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ṣá. Woman yẹn sọ pé wọ́n máa mú sample, wọ́n máa sí ilé ẹ̀, wọ́n máa gbé lọ síbi tó fẹ́ gbé lọ. Ẹ ti ṣí àdúró ọdún 2, ẹ wá manipulate DNA result mọ́ wa lọ́wọ́. Ẹ ti ṣí. Wọ́n máa gbé Pápá Lolo wá. Abẹ́ ẹ̀gbọ́n, bó jẹ́ siren ló máa fi gbé wá ni, bó jẹ́ police ambulance ló máa fi gbé wá ni, Pápá Lolo aṣáàdé court. Wọ́n á wá mú itọ́ Pápá Lolo, wọ́n á kó ojú bàbá, ojú representative bàbá ló máa ti kó itọ́ yẹn. Tó bá wá kọ́ bàbá, iṣẹ́ tí gbogbo máa ṣe nìyí o, ayì máa dáwó o. Tó bá ti yá, máa sọ fún yín. Àtúwá gba àwọn escort, kò ṣe escort olóbùkún o, kò ṣe àwọn escort tó ti gbàbọ̀dé o. Wọ́n tún wá gba escort tó máa fi send ẹ̀ síbi tó fẹ́ send ẹ̀ sí. Bó jẹ́ bàbá, a máa gba àwọn èèyàn tó bá lọ́ba alẹ́ ní manipulate kọ̀kọ́ sẹ́. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, but mo fẹ́ fi yé gbogbo yín pé bàbá is still on top. Ẹ jẹ́ kán lọ ṣe DNA wọn bí tó ti fẹ́ ṣe. We are still gonna do the ìlú òyìnbó one. Wọn bá máa accept ẹ. I want you all to remember pé Regarding the toxicology, the autopsy, the pathologist came out with a lie. Wọ́n parọ́ pé nǹkan báyìí ló pa Mohbad. Meanwhile, it was inconclusive. Thank God for lawyer Wahab. Ìgbà tó ń gbé pathologist yẹn wá sí court ní 2-3 weeks ago, ìṣe ló ń sọ Arabic. Ìgbà tí Wahab gbé sórí hot seat, wọ́n ní kó máa define gbogbo nǹkan tó sọ. Ó short ni, ó di odi. He couldn't explain it because it was forged. It was fake from the pit of hell. Am I communicating? Ṣáwọn yẹn la fẹ́ trust? Ẹ sọ fún mi. So look at you all watching me now. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ má bá wọn rojọ́ jù, ẹ jẹ́ kó máa parọ́ wọn lọ. Àgò ló máa dẹ́dì yẹgbẹ̀yìn. The end will justify the means. Ibi tá a bọ́rọ̀ dé sí nìyẹn. Bàbá Mohbad, no gree for anybody lórúkọ wọn. No gree for anybody. Nǹkan tó wíṣì lọ́wọ́ sọ fún yín lórí íńtánẹ́ẹ̀tì yẹn. Ohun olórí burúkú wọn bẹ́ẹ̀ ni Olùlẹ̀ nation. Ilẹ̀ nílé yín, ilẹ̀ làṣànà ń gbé. Àṣànà ń gbé láàrin àwọn èèyàn. Àṣànà, ó di dandan wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ. You cannot eat your cake and have it, Àṣànà. Ó ò lè pa ọmọ lọ́mọ. Ìjọ táṣànà bá ti mú jẹ, gbogbo àwọn Nàìjíríà, àwọn Gen Z, wọ́n máa believe pé àwọn lè pa ọkọ káwọn máa jayé. Am I communicating? Àbí kan tí mo sọ yìí, ṣé ń gbọ́ wèrè kan? Wèrè ní Pápá Lolo nídìí láti wá sí court. Ẹ kò nídìí láti wá sí court. Èmi ò ní bá yín jiyàn. Ṣùgbọ́n pọ́n máa mú sample Pápá Lolo wá sí court, àwa ò fẹ́. Àwa ò fẹ́ kó lọ. Wọ́n wá lọ mú sample àdúrà. Wọ́n wá náà fẹ́ fi yẹn ṣe. Àní ibi tó máa ti gba sample sẹ́, bàbá máa wà ń bẹ̀. Kò dẹ́ ṣe bàbá nìkan, ìtorí wọ́n lè rán bàbá ń ṣẹ́. Even àwọn lọ́ọ̀yà bàbá mi sọ wàhálà bo. Àwọn ṣíkóló ṣíkóló lọ́ọ̀yà tó ń tẹ̀lé bàbá yẹn, wọ́n lè gbàbọ̀dè. Wọ́n lè gbàbọ̀dè. Bàbá nìkan kọ́ ló máa wà ń dúró ń jọ yẹn gan. Bàbá àti family wọn kan ló máa wà ń bẹ̀. Ìtorí tí bàbá nìkan bá wà ń bẹ̀ gan, wọ́n lè rán bàbá ń ṣẹ́. Wọ́n ti manipulate ẹ̀. Ẹ̀yin mi, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Ìpéyàn kan máa lọ mú sample kan, wàá wá mú wá pé ẹ sample Pápá Lolo nìyí o. Ẹ lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, àbórí yín ti burú ni. Bàbá asked for the DNA and not the way round. So nǹkan tí bàbá bá fẹ́ lọ́ máa bá wọn fẹ́. Ṣe rántí náà ibi tí mo sọ pé Kristi má ṣe wá sí mi, gbọ́ bàǹgẹ́lì rẹ̀ ti wí lọ́dọ̀ máa dá mi ìmọ̀ òyìnbó kọ́, mo mọ Yorùbá kọ́ náà máa ná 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 máa ṣọ́ra. Ẹ má gbàgbé pé bàbá ló béèrè DNA. Ó ṣe wá jẹ́ pé àwọn olùlẹ̀ nation nínú wọn dùn sí pé wọ́n fẹ́ ṣe DNA. Ó jẹ́ kẹ́ ti rí pé kọ̀lọ̀fín wà ń bẹ̀. Wọ́n ti àṣọ wọn, wọ́n ti sọ fún wọn bó ṣe máa ṣe, ṣùgbọ́n ẹ̀ bá Ọlọ́run bẹ̀. Anáṣírí yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní túnisẹ́. Àmọ́ àìtí ìgbà result nǹkan tó pa Mohbad. Ayì máa ń retí ẹ̀, a máa má gbà yẹn. Ẹ̀ tí mọ̀ kankan torí mo rọ́ lórí burúkú kan sì tó sọ pé báwo náà ṣe máa gbé Pápá Lolo wá sí court, pé kò possible. Bí yóò possible, bí a kò possible, then ẹ fi DNA lẹ́ẹ̀gbà yẹn kẹ́ máa ṣe. Ó kú sọ pé òun ṣe DNA tẹ́lẹ̀, ṣe bó sọ pé òun ti move on, kó máa lọ náà. Àwa kò fẹ́ kó move on now. Wọn ò bí pọ̀ rí ìyá ẹ̀dá kó lówó ṣe DNA. Bàbá ló béèrè DNA, so òun kọ́ ló fún kóòtù ní condition. Bàbá ló máa sọ nǹkan tó fẹ́, which is pé wọ́n á gbé Pápá Lolo wá, wọ́n á gbé wá, wọ́n á kó itọ́ Pápá Lolo. Bó bá jẹ́ pé gbogbo Nàìjíríà, gbogbo àwa supporter bàbá máa lọ dúró síbẹ̀ ni. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Anything tẹ́ bá ti ń gbọ́ lẹ́nu Olùlẹ̀ nation, bàbá ńlá irọ́ lọ́pa. Gbogbo ọ̀rọ̀ tán sọ ní court, ṣùgbọ́n máa ń gbé síta, wọ́n máa ń gbé sínú pépà, wọ́n máa ń gbé síta, ẹ̀ẹ́ka gbogbo ẹ̀ ń bẹ̀. Anything tó lulẹ̀ nation, ṣé ẹni tó pa ọkọ jẹ́, tọkọ kú lójú ẹ̀, tó sọ pé kí ló pa ọkọ, tó sọ pé òun ṣe fried rice. Máa gbé gbogbo yín lọ síbẹ̀ lọ́sàn-án yìí, a máa lọ ka gbogbo nǹkan tó sọ nípa ikú tó pa Mohbad. Kẹwò pé láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ò align, because mo máa ń sọ fún yín lójoojúmọ́, àbí kò yé yín? Wọn ò mọ̀ pé bọ́rọ̀ Mohbad ṣe máa já sí nìyẹn. Wọ́n ti wò pé bọ́ ṣe máa nà tó máa nà gbé, bọ́ ṣe máa wá dún àṣàdà mọ́ ojú Mohbad. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Ṣé Mohbad ò ká ṣànà níbi tó ti ń jẹṣẹ́ nínú matrimonial home ẹni rẹ̀? Mohbad ká ṣànà níbi tó ti ń bá sùn náà. Ó dẹ̀ sọ fún Mohbad pé tó bá sọ̀rọ̀, Ó náyè Mohbad máa bàjẹ́ báyé Little Kesh. Ó lóun á fi iye póbìnrin lòun. Ẹ tí gbọ́ nǹkan kan. Olùlẹ̀ Nation tún sí flag mi. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ká ní sùúrù. TikTok tún ti hang. Ẹ ní sùúrù fún TikTok. Abójú ń kọ yín. Àdàgbàdà arúgbó sí ojú òkan wa. Ẹ ní sùúrù ṣẹgbọ́n, TikTok ti hang. TikTok ti hang, ẹ dúró. Ẹ ní sùúrù. TikTok pin, ẹ máa allow wọn kọ́ máa flag, please. Ẹ máa power tap to override their flagging. Yeah. Ẹ máa power tap. Ṣé nǹkan tí mo sọ yẹn? Please power tap. Yeah. Now, yeah, TikTok, continue to power tap, please, because I don't want this video to be flagged. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? So ibi tí yẹn wà nìyẹn. Now, ẹ bá mi pé Àṣànà. Ṣé Mohbad ka lórí matrimonial bed wọn àbí kò ka? Ó dẹ̀ ṣílẹ̀kùn báyìí, bọ̀bọ́ yẹn dẹ̀ walk away. Ó dẹ̀ sọ fún Mohbad pé tóun bá gbọ́rọ̀ yẹn lẹ́nu anybody, oníṣòrí póbìnrin lòun, ó láyé ẹ̀ máa bàjẹ́ bí ayé Little Frosh ni. Gbogbo yẹn dẹ̀ rántí pé ọmọ atẹrọ̀ fọwọ́lé ni Mohbad. Ẹni tó bá ti tọ́ owó, ẹni tó bá ti tọ́ owó, tó bá ti tọ́ owó wò rí, ó máa ń difficult láti padà lọ di òtòṣì. Mohbad ti tọ́ owó wò, Mohbad ti enjoy nǹkan tó ń jẹ́ life. Mohbad wá ń dance to a tune because kò fẹ́ padà sóko àárò ẹ̀. Ó dẹ̀ mọ́ ẹ́pọ́ ọmọ yìí, Àṣànà yìí, olórí àwọn onírọ́ ni. Irọ́ kan ló máa pamọ́ tó máa ba ayé ẹ̀jẹ̀ lóòótọ́ bíi ti Little Frosh. Ṣùgbọ́n lọ́run tó sọ pé Mohbad sọ, ẹ jẹ́ ká lọ síbẹ̀, ká lọ play ẹ̀. Tó bá pa mí, o ò lè pa àwọn family mi. Ẹ jẹ́ ká lọ play ẹ̀. Gbogbo ẹ̀ ní máa play fún yín lọ́sàn-án. Màá kọ́kọ́ lọ síbi tí ń bọ̀, àá kọ́kọ́ lọ síbi tí gbogbo wọn ti kọ statement. Ń bọ̀, a máa lọ síbi tí gbogbo wọn ti kọ statement ìgbà tí Mohbad kú. Ń bọ̀. Yeah. Ń bọ̀. Yeah. Ń bọ̀. Ẹ ṣáà má bínú. Ń bọ̀. Ẹni tó bá, yeah, ó dà, mo ti rí tiẹ̀. Yeah. Yeah. Ẹni sùúrù, ń bọ̀. Ẹni sùúrù, ń bọ̀. Now, mo ń bọ̀, ẹ dúró. Yeah, thank God I have everything here. Yeah. Reason tá ṣe máa ń tẹnumọ́ pé Monday ni Mohbad kú. Chat Àṣànà ní ìgbà tí Mohbad kú. Ó ní, "This nigga struggle till death. Too many pains, threatening. He has always lived in fears. Continuous fight everywhere he goes to. He has never been happy for a whole day. He was called a junkie, a mad person, mental issue, so the public would have another view about him. He is dead. At least you all won. Take your trophy.
You all made me a widow at 24. Ọlọ́run, ìdájọ́ rẹ̀ dà? Adájọ́ fún ìyá ẹ̀ Jùmọ̀kẹ́, olórí burúkú. Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ẹ bá mi máa di ibi tó sọ yìí mú o. Ó ní this nigger, níbi tó kórìíra Mohbad dé. Ṣàlàyé pé nigger nigger ló pe Mohbad until ìgbà tí VDM ṣẹ̀ṣẹ̀ correct ẹ̀ ipò ọkọ tó ń gbáyà lé ẹ, ọkọ tó sọ pé o nífẹ̀ẹ́ sí. Mo ń bọ̀, mo ń bọ̀, sorry, mo ń bọ̀. Ṣe rántí? Ó sọ pé ọkọ tó ń gbáyà lé ẹ, ọkọ tó sọ pé o nífẹ̀ẹ́ sí, ó wá ń pè ní nigger. Ẹgbọ́n nǹkan tó sọ ń bí. He has always lived with fears. Gbogbo ẹ̀yin alálùbáríkà married women tẹ́ ń wò mí lẹ́nu, mo ò sọ àwọn tó wọ skirt fọ́kọ o, táwọn wọ jeans. Ẹ̀yin alálùbáríkà obìnrin tí ìgbéyàwó yín dùn, tẹ́ ń jẹ́ pẹ̀lú right cutleries. Ó rí pé ọkọ ẹ, ṣe ń gbọ́ mi? Ó rí pé ojoojúmọ́ lọkọ ẹ ń dé tó ń live in fear. Eré wo ló sá àsobìnrin alálùbáríkà? Ẹ gbàgbé pé wọ́n bímọ fúnra wọn, bó tẹ̀ jẹ́ pé bábá lọ lò ọmọ àlè ni. Ipò kan nífẹ̀ẹ́ bọ̀bọ́ yẹn as girlfriend and boyfriend. Eré wo ló sá láti protect ẹ? Èmi ti rí àwọn ìyàwó mi, ìsọ̀yàwó tó wọ ṣòkòtò fún daddy o. Mo ò sọ̀yàwó tó ń sunkún okó àlè after 24 years o tó ti wà ní ọkọ o. Ìyàwó alálùbáríkà ni mò ń sọ ń bíbá. Mo ò sọ̀yàwó tó wọ skirt fún daddy tó ń wọ ṣòkòtò. Ìwọ ìyàwó, ìwọ ọkùnrin tí obìnrin wá ń bá, tí ọkọ ẹ wá ń bá lójoojúmọ́ nulẹ̀ pé àyà mi ń jà, wọ́n nà mí níta, ẹ bá wa bí àṣànà, eré wo ló sá? Ń bọ̀, ń bọ̀, ẹ hold on. Ẹ bá mi bí àṣànà ipe eré wo ló sá láti protect bàbá ọmọ ẹ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ nǹkan tó ń sọ o. Ó ní nothing make happy no more, even after seeing his baby. Even after seeing his baby, he became more worried. Ọmọ tó fi lù lórí. Baby, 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 táwọn ọmọ bíi tẹ gbé placenta sí. Àṣé ẹ notice ni, ó ti pẹ́ tó ti ń lẹ pápá lòlò mọ́ Mohbad lórí. Òun náà ló mọ́ wọn lára dórí Instagram sí. Tó bá ti gbọ́ wọn yẹn sí ẹ gbọ́. Họ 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 họ, father figure, father figure. Wọ́n ṣà ń lẹ̀ mọ́ lórí. Wọ́n lẹ̀, ó ti ṣí. Ó ti ṣí. Ẹ jẹ́ ká máa sọ lọ. He is now a family man. He doesn't want anything to happen to us. Ìwà àti tani happen to us? Small yansh dey shake you. Obìnrin tí ò lè protect ọkọ ẹ̀, tó sọ pé ọ̀nà lójoojúmọ́ wọ́n fẹ́ pa ó, wá ní kò fẹ́ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí àbíwèrè lélẹ̀. Ó máa ń dáná ara ẹ̀dùn ṣá pẹ̀lú iṣẹ́ burúkú, iṣẹ́ ọmọ Ghana tó wá ń gbọ́n ní Birmingham. Ó fẹ́ rí ọmọ yẹn ṣá, ó ti fi ẹ́lẹ̀ pátápátá. Ṣèbí òun ló mú ẹdún, òun ló mú ẹdún bú ẹ̀. Ẹ jẹ́ ká máa kà lọ. I was supposed to collect my baby's passport yesterday so we could process our traveling. He always said to me, "Ashana, please go for my baby's sake." Kò lè lọ. Ó ní Mohbad máa sọ fún òun pé kóun travel ìtorí sake ọmọ òun. Kò lè lọ ìtorí Mohbad wọ́kọ́ ló lọ́mọ. Mo ń bọ̀. Ṣé nẹ̀yìn nẹ̀yìn wà lórí chat yìí? Nẹ̀yìn nẹ̀yìn, ẹ bá ń pè nẹ̀yìn nẹ̀yìn kó come up kí n fi ṣe kí lẹ máa ń pa àwọn tó máa ń block èèyàn yẹn. Where is nẹ̀yìn nẹ̀yìn? Ẹ ní kí nẹ̀yìn nẹ̀yìn kó send request. Nẹ̀yìn nẹ̀yìn, tó bá ti send request, wàá lè ṣe moderator. Ẹ jọ àṣà kí n lọ wo àwọn olùlẹ̀ nation kí lè tara máa ń ta wọn tá bá ti ń sọ̀rọ̀.
Ẹni bá jalè lára ń fún, àwọn ò jalè, ara ò fún wa. Ẹni tó pa ọkọ jayé lára ń fún, àwa ò pa ọkọ, ara ò fún wa. Ẹni tó bá pa ọkọ, mo ti block ẹ, be honest, I block him. Olórí burúkú òsì ọba apárí apárí olè alẹ́ alẹ́. Kí ló kọ wèrè èyí tí parí ọkọ ẹ̀sìn bọ̀bọ̀ Haúsá tó wà lábùjá yìí, alẹ́ tó mọ̀rẹ́ méjì tó ń kókó bọ̀ wọ́n di mélòó gan ló kó ẹ, okó ẹ tó dàbí ẹtùn yẹn lẹ́yìn lẹ́yìn dá. Ẹ ṣe o gbogbo yín ṣe máa lọ sọ́dọ̀ o ṣóun ni elégbò lẹ́sẹ̀ egbò àdá ìdíná olóbùkú. Àwọn ọmọ owó bíi èkó òdú wọn alẹ̀ mọ wèrè kálòlò ni ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí ò ṣe. Èmi kọ́, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ẹ wà ògúnfe góòtù ti kú ni, ṣó ti kú ni? Àgbúrò ògúnfe góòtù aláṣọ pípọ́n bí àparò olòṣì. Òun ló ń ṣàyẹ̀bẹ̀ fún ìyá Mohbad. Ọlọ́run á bí gbogbo yín, Ọlọ́run á bí gbogbo yín. Òun ló ń jẹ́ṣẹ́ ìyá Mohbad constantly, ló ń gbọ́ṣẹ́ yẹn, ó ń gbọ́ṣẹ́ ìyá Mohbad back to back ni. Ògúnfe white, ó ń gbọ́ṣẹ́ ìyá Mohbad back to back ni. Okay, she sent request. Okay, ẹ jẹ́ kí n wò. Nẹ́yìn nẹ́yìn mi rí nẹ́yìn nẹ́yìn. Okay, nẹ́yìn, no, you are not coming up o. I've accepted you, so be the moderator. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ dúró. Ẹ jọ̀ọ́, ṣáwa máa ń lọ sí péjì wọn ni? Kí ló tó yẹ pé tí Jesse bá ti ń ṣe chat báyìí, ẹ̀mí wọn máa máa gbọ̀n ni. Obìnrin kan káàfàtà bíjẹ dé gbogbo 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 àṣírí àṣà náà wà ta káàfàtà káàf ẹ. Nẹ́yìn, okay, be the moderator, don't come up. I'm not asking you, just block anybody blockable. Yeah, ẹ jẹ́ ká máa kà lọ. Now, ṣe ti rí pé Àṣànà ó confirm wípé passport, wọ́n ti lọ gba passport. Màá wá gbé yín tíràbàyè. Ó ní voice kan tí mo fẹ́ play fún yín níjọ́ yẹn, màá play ẹ̀ lẹ́nìí because àwọn anti blogger oníṣu àtẹ̀yìn, blogger oníṣu àtẹ̀yìn, ó sọ pé àwa la da justice rú. Mo fẹ́ gbé yín lọ síjọ́ Sunday tó ṣe chat tó bẹ̀rẹ̀ sí ní dárúkọ Elégùṣì. Màá gbé yín lọ síbẹ̀. A máa ìwà ka gbogbo eléyìí. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ tí Àṣànà sọ bíbáyìí tó sọ pé àwọn fẹ́ travel, ẹ jẹ́ kí n gbé yín lọ síbẹ̀. A máa play, a máa máa play, a máa máa analyse. Ṣé ti gbọ́? Àwọn òbáyàn kọjá, àbáyàn kọjá, àbáyàn kọjá. Òótọ́ la gbé dání síbí, òótọ́ yẹn la máa máa analyse síbí báyìí. Am I communicating? Ẹ tí ò bá dùn mọ́ kó lọ hang mọ́ transformer. Òótọ́ làwa gbé dání, òótọ́ yẹn ń bọ̀. Okay, I'll do that later, sis. Yeah. Òun ni. Yeah. Ẹ máa gbọ́ o. On the 5th of December 2003. Ṣé ń gbọ́? Blogger Iṣu Àtẹ̀yìn ó sọ pé, "I spoke to Prime Boy Spending and Nurse Feyisara. In fact, I am lost. This is their story." Ó ṣe show yìí náà on the 5th of December 2003. A máa máa gbọ́ show yẹn sìn, mo máa máa analyze ẹ̀. Ṣé ti gbọ́? Ṣé mo ẹ pàṣẹ náà sọ pé àwọn fẹ́ travel lóòótọ́? Blogger Dublin, blogger Iṣu Àtẹ̀yìn, ó dẹ̀ confirm ẹ̀ nínú chat tó ṣe. Ẹ jẹ́ ká gbọ́ chat yẹn.
Hello, everybody.
Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ẹ lọ mú earpiece.
Good evening. I think somebody told me.
Yeah, 2023, sorry, yeah.
I made a mistake. December 5th, 2023, she made this video. Yeah. Mo fẹ́ kẹ́ gbọ́ gbogbo nǹkan tó sọ nínú fídíò yìí. Ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, mo fẹ́ jẹ́ kẹ́ fi sí ọwọ́ ọ̀tún yín pé ìjà òkùnkùn àtìmọ́lẹ̀ là ń jà.
Good evening.
Àwa ni ìmọ́lẹ̀. Gbogbo àwọn tó ń wà against bàbá títí di èní, àwọn ní òkùnkùn. Àtàwọn tó sọ pé ṣẹ̀dẹ̀ ti rí justice, ojú yín ló máa ṣe, ojú yín ló máa ṣe, ojú yín ló máa ṣe. He who laugh last laugh best. Òun lọ̀rọ̀ wa máa jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ. Màá máa estimate ẹ̀ fún yín. Àmọ́ tí ẹ rántí sòyìnbó fún yín mọ́. Ṣé ká máa sòyìnbó lọ ni? Àbóyìnbó ti lulẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Yes.
You're all very welcome. Try and let them know we are early. Can't wait till 8 o'clock. Due to the weather and time differs. Ever since I have this cold sore, it has not become, ó kàn wá di patch sí mi lẹ́nu ni. Bonjour, bonjour, Adigun Alao Kudos. Ah, ah, where are you from? Bonjour, Yeye, bonjour, Adigun. Ça va bien, merci. Beaucoup, ça va bien, merci beaucoup. Très bien, très bien, très bien. How are you? Are you from Cotonou, Togo, Ghana?
Ẹ jẹ́ kí n wo bí a kì í sun díẹ̀.
Ọlọ́run rínú. I sometimes say time is not enough for me in a day. And I'm not getting enough sleep.
Okay, kí n forward ẹ̀.
Ẹbí mi pé kí ni? May they not put sheke sheke on his hand. And she was shouting. I'm not on YouTube. All the people using my video on YouTube, don't worry. I dealt with one last month. Another one, they gave me his page. It's going down. I dealt with one last month. I brought down her page. Yes, I will do it again. Yesterday, before I finish my chat, they carry me live like this, go carry me to YouTube, and the person is monetizing with my it. When I some people's video that I don't even use, so it's not like I shared it. Oh, that's what messed up the other page. I'm flagging you, YouTube people. Ẹ kú ojú lọ́nà. Ask about me. I flag your.
No, Nei, I will just make you the moderator.
Well, well.
I will make you moderator. I've added you as